أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. It's a matter of urgency láti lè bá sọ fún ẹ̀yin olólùfẹ́ wa. Mi bá ti wá torí pé a fẹ́ kí òfin ó ṣiṣẹ́ rẹ̀, but lórí tí àwọn kọ̀rọ̀sí yẹn gbé láti fi bà á lórúkọ jẹ́ ni mo wá ṣe clarification tí ó jẹ́ short one, nítorí pé ogun tí wọ́n gbé ń pa wá yẹn ní tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ láti wá bà wá lórúkọ jẹ́ ni. Àwọn tá a bá mọ àwọn Àdìsàbí tribes, ó ti wà lórí TikTok. Àwọn Kìrìsìtẹ́nì yẹn tó jẹ́ àwọn white men and women, wọ́n ń lọ sínú village, wọ́n lọ sínú igbó yẹn láti lọ máa convert wọn. Àwa táwa náà lè bá sọ̀rọ̀ nínú wọn tí dáwà ló gbá lórí péjì yẹn. Àwọn míì ti travel nínú wọn tó jẹ́ pé àwa náà ń try tá a jọ ń sọ̀rọ̀, tá a ní contact ara wa lórí TikTok, tá a jẹ́ friends. Yorùbá sì ní tí ọba mọ́ bó ṣe bí ọ̀bọ lórí àwọn tó jẹ́ àwọn èèyàn wọn tó ń bẹ lérílẹ̀‐èdè wọn. So làwa náà mimic, là ń imitate. Yorùbá ní tí ọba mọ́ bó ṣe bí ọ̀bọ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣùgbọ́n àwọn kọ̀rọ̀ sí yẹn wá rí i pé àwọn mùnáfìkì yẹn, mùnáfìkì inú Ògbómọ̀ṣọ́, wọ́n rí i pé, "Ah, this is a big fish" táwọn ti rí. Ṣùgbọ́n bàbá jásì jẹ ọ̀sán gangan lájàsì jẹ. Àwa náà láti gbé kinní yẹn tó ti wà lórí TikTok kan more than 72 hours tí nǹkan kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn rí ọ̀nà pé this is consistent way láti fi ba ara wọn lórúkọ jẹ́ tí ì sá wa. So mo dúpẹ́ lọ gbogbo àwọn ọkùnrin àtobìnrin, ọmọdé, àgbàlagbà tí ẹ pè wá, àtẹ̀yin tí ẹ comment lórí wall wọn, lórí péjì olórí tí wọ́n gbé yẹn pé àá èyí ṣàṣì jẹ́ àá. Ṣùgbọ́n ibi tẹ́ ẹ mọ̀ pé láti ibi 3 years ago tá à ń ké nìyẹn, irọ́ orí irọ́ ni wọ́n dúró lérí, orí irọ́. Ẹ rí i pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ثلاثة لا يكلمهم الله في يوم القيامة ولا ينظر ولا ينكر ولا ينظر إليهم ولهم عذاب أليم. Al-awwal minhu al-maliku kathiban. Ìtí wọ́n fẹ́ lò nìyẹn. Aṣáájú, ẹni a bá ti pè láṣáájú àbólórí tí ń bá ti ń lọ fún irọ́ káàkiri, tí irọ́ ni wá gba gbogbo ìlú tó gba gbogbo ẹ̀. Ànábì ní la yukallimu Allahu fi yawmal qiyamati wala yanzuru wala yanzuru ilayhim walahum azabun alim. Ìyẹlẹ́tẹ̀ lérò ń bẹ lérí wọn. Irọ́ ni wọ́n pa o, irọ́ ni. Ibi tẹ́ fi hàn pé ó ní ayatul munafik thalatha: iza hadatha kasaba, wa iza wa'ada akhlafa, wa iza atumina ahana. Ó lẹ́rìí àpẹẹrẹ mọ mùnáfìkì: iza hadatha kasaba, wọ́n bá sọ̀rọ̀ báyìí, irọ́ lẹ́bàá ń bẹ̀. Wàláhì tẹ́lẹ̀, irọ́ ni gbogbo tí wọ́n ń pa. Ṣùgbọ́n bàbá jáse ọ̀sán lájáse jẹ àìsàn wa fún fídíò ara wa, àìsàn gbé sí rí péjì rẹ̀ tó pé àwọn ọ̀rẹ́ agbègbè wọn ti comment àti fira sí yẹ̀yẹ́ kọ́ àti máwọn tó ń bẹnu tó jẹ́ weak human beings nínú wa. So alhamdulillah. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà àti collate gbogbo data àwọn tí wọ́n gbé àtàwọn tí wọ́n jọ sọ àtàwọn tí wọ́n comment bú lórí ẹ̀, bí wọ́n ṣe bà á lórúkọ jẹ́, which has caused us stain our image, which has caused us several hard labour to be built by our parents. So àwọn agbófinró wa bá a gbé yẹ̀wò báwo wọn ni bí wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ ní computer age tá a wà tẹ́ pé ọ̀gá ọlọ́pàá AIG gan wá sí ní December, wá sórí social media pé látàkùn rẹ̀ yìí kí máa ti dòfin. Mi ò sì fẹ́ sọ jù báyìí lọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ ọkùnrin, adúpẹ́ lọ́wọ́ obìnrin. Gbogbo tí wọ́n sọ yẹn, irọ́ pátápátá ni. Onírọ́ ni wọ́n, wọ́n ń twist irọ́ láti bá a fi suit purpose wọn ni. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Mo kí Ọlọ́run lára everybody wa pé a kú àsìkò yìí, a kú bí ojú ọjọ́ ti ṣe rí. Ọlọ́run wa yọ pẹ̀lú gbogbo, Ọlọ́run kò ní dá a láàmú. This is just a quick one. Ẹ dákun, mo gbé kinní yìí sára, mo gbé tì, but I think it will be very very better láti pé kí á jáde ká jẹ́ kí àwọn àyè kan mọ nǹkan tí ń tún lọ mọ́ nípa nǹkan tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣẹ́rí, we are living in the life of blackmailing láti ọjọ́ tó ti pẹ́, kí ká jókòó ká mọ bára wa ní orúkọ jẹ́ lórí nǹkan tí kò yẹ, láti pé ká fi máa wá ọ̀nà tí ń jẹ́ àti pa ẹnu àwọn kan mọ́ lórí tí ń jẹ́ òdodo tí wọ́n ń sọ, láti pé ká pa wọ́n lẹ́nu mọ́.
Kíní yìí kì í ṣe nǹkan tó lè work, kì í ṣe nǹkan tó lè work. Àwọn òyìnbó náà lè mọ sọ pé kíní kan sọ àti pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré bí ọba la tẹ̀mí lọ ní kó la tẹ̀mí lọ bẹ́ẹ̀ wá ṣe. You see, àwọn òyìnbó máa sọ kíní kan ni pé you can kill the body but you cannot kill the soul. Ẹ bá ti pa ara yìí, ara yìí lè lọ ní, but spirit tí ó dà yín láàmú gan yẹn ní gbádùn ara yín. Ká tó wá pé ẹ̀mí mi Zubairu Muhammed Taofeek àti gbogbo àtàbà dó lórí òdodo lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú gọ́lọ́ òun ò ní ìfẹ́ nìkan ṣe àwátì nínú wa. Ẹ̀yin o, wọ́n lè padà mọ́ ṣe ká máa fi kúlù aláwù kùrùsíù ká máa fi ránṣẹ́ sí yín o. A ò mind, kì í ṣe pé ó lè dà wá láàmú, but tàbá láníyàn aburú fún yín, ká burú yẹn kọ́ mọ jẹ́ títí wa. Gbogbo ká máa dúró ká máa bàyàn lórúkọ jẹ́ kálẹ̀ káàkiri, lágbájá ọmọ àlè ni, lágbájá ọmọ ọkọ ni, nǹkan kan tá à ń bá káàkiri nílùú Ògbómọ̀ṣọ́. It's not the point. Point tó wà ń bẹ ní ìsìn ni pé ṣé Yunusa sọmọ ọkọ ni? Ṣé Yunusa sọmọ Ògbómọ̀ṣọ́ ni? Ṣé imam tó ń ṣe sọ́wọ́ entitled? Àwọn tó ń gbé kiri rẹ̀ lórí nìsí tí wọ́n ń jà kálẹ̀ káàkiri wípé bẹ́lẹ̀ ọba kú kó kú, bẹ́lẹ̀ ọba àrùn kó rú, bẹ́lẹ̀ ọba ṣe kiri tó ń bá kálẹ̀ káàkiri, wọn ò ní right kan, wọn ò ní justification kan lórí nǹkan tí wọ́n ń ṣe yìí pé nǹkan táwọn ń ṣe yìí right. Ẹ wá tó wá ṣèyàn, ẹ wá tó wá rí tó wá kú ní ìsìnkú, ẹ wá láwọn ọmọ kéékèèké pọ́n jáde kí wọ́n blackmail àwọn èèyàn kálẹ̀ káàkiri. Ijó lẹ́fẹ̀ẹ́ tó ṣe àgbàlagbà tó hewu tó yẹ pé gbogbo ara rẹ̀ àti gbogbo ẹ̀pọ̀n rẹ̀ tó wá blackmail èmi gan fúnra mi, just like the video you just finished seeing now. Léyìí tán fi wá pick me, it was a very pure blackmailing. Bó ṣe mo ṣe nǹkan kan lórí yín, kì í ṣe pé mi ò ní right láti pé mo fẹ́ ṣe nǹkan kan, but mo mọ̀ pé irú ìyàtọ̀ lọ́wọ́ bá mi fi jẹ yín yóò worst ju nǹkan tẹ́yìn gan fúnra yín tẹ́ ń plan ń gbèsè ayé ara yín lọ. Torí tí mo kàn mọ̀ ní pé n tó kù tẹ́ fi lù gbèsè ayé yín nínú ìbànújẹ́ ọkàn lẹ́mọ̀ wa. Torí pé kí ni? Not anything. Tí ẹ ò bá rántí anything, tẹ́ ẹ bá rántí ijọ́ tẹ́ wá gbé mi, yóò mọ̀ jẹ́ ìbànújẹ́ ọkàn fún yín. Torí pé ẹ bú mi láwọn èébú tí kì í ṣe tèmi, ẹ pa àwọn irọ́ tí kì í ṣe tèmi, ẹ bú bàbá tó bí mi, you insulted everybody nínú family mi tí ò jẹ́ pé bóyá a ní nǹkan kan ṣe pẹ̀lú yín. That notwithstanding, ẹ tún ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ wá gbé gbogbo wàhálà Ògbómọ̀ṣọ́, ẹ gbé lérí kankankankankankan torí ìjẹkújẹ. No matter what, no matter nǹkan tẹ́ bá ṣe ní kẹ́ ẹ ní, that is glutton. Ẹ wá tó débẹ̀ ní ìṣe torí rẹ̀ pé káwọn èèyàn lọ rí mọ́ sí platform kálẹ̀ káàkiri, wọ́n sí different type of group. Kí ni nǹkan tó wọ́n ń ṣe ní group ọ̀hún náà? Ṣe group ọ̀hún náà, ẹ ṣí group yẹn kalẹ̀ náà ní láti pé tó pé kẹ́ ẹ mọ bú àwọn èèyàn, kẹ́ ẹ mọ blackmail àwọn èèyàn kálẹ̀ káàkiri. Bí irú fídíò tẹ́ padà wò tán ní ìsìn tí ń ṣe ti àfàwà àwọn ìmáàmù Àṣàfà Salman Asifa. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìmáàmù Salman? Ńlẹ̀ gbọ́ tí wọ́n fi ẹnu wọn tí wọ́n fi sọ fún yìí nísìn. There are different ways tọ́pọ̀lọpọ̀ tí ń fi propagate religion rẹ̀, be it a Muslim, be it a Christian, be it anything. Like what happened now, wọ́n láwọn àfa àwọn lórí ganu sí i níbi kíní Wàsíù Àyìndé. Yes, ìgbà tí Ọlọ́run lọ, ta lọ lọ́hùn, ìgbà tó jáde tí ọmọ wí ni yes, àwọn àfa ganu sí ni, nítorí pé Wàsíù Àyìndé ò kì í ṣe mùsùlùmí, kì í dẹ̀ ṣe Christian. Àwọn táwọn jẹ́ oníṣẹ̀ṣe, àwọn làwọn ni Wàsíù, pé kán lọ rí bẹ́ẹ̀ lọ Wàsíù, ṣé kì í ṣe pé oníṣẹ̀ṣe làwọn ni? Kí ló mú àwọn aláàfáà tán lọ síbẹ̀? Wọ́n ganu sí ni. Ilé ayé ti dé rẹ́dá pé kí lápájá kọ́mọ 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 glamour fún nǹkan tó jẹ́ pé nǹkan tó bá ti dáa àwọn làwọn ní, nǹkan tó bá kú díẹ̀ kàtó àwọn kan ni wọ́n ní. Kálukú ń sáré síbi tí àwọn ọlọ́lá bá wà ní. Tẹ́ǹbà wọn ń sáré síbi ọ̀la bá wà, tí wọ́n wá sọ pé kẹ́ ẹ sáré ọ̀la láti pé kẹ́ ẹ lè bá ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ fún wa ni. This is very, very, very saddening, very saddening. Mo fẹ́ sọ kíní kan fún yín pé dídákẹ́ àwọn èèyàn wa tẹ́ pé tá a dákẹ́ ní ìgboro Ògbómọ̀ṣọ́ lérí gbogbo àwọn tẹ́ tẹ́ rán sí wa, kì í ṣe wípé títójú ìjọmọ ọkọ àti ìwà àlàáfíà àti tìjú àwọn òbí tó bí ẹ̀yin ni. Kì í ṣe pé ẹ̀yin gangan, kódà àwọn bàbá àṣàlẹ̀ yín tí wọ́n rán yín níṣẹ́ wọn ò tó bẹ́ẹ̀. À ń tijú Ọlọ́run mọ́ wọn lára ni. À ń sì ń wo ìpìlẹ̀ wọn, ìpìlẹ̀ wọn tá à ń wò lọ́fà tí a ò fi ṣe láláriwo pẹ̀lú anybody ní gbogbo nǹkan tẹ́ tá à ń ṣe yẹn. Ìpìlẹ̀ là ń wò mọ́ wọn lára. Bó bá wá wù wọ́n kán wo ìpìlẹ̀ yẹn, tó bá dé wù wọ́n kán mọ́ wo ìpìlẹ̀ yẹn, it becomes their own problem, it becomes their own problem. But mo fẹ́ kẹ́ lọ́mọ kíní kan pé ó pẹ́ ó yá, ojú ọ̀padà gba wọ́n tì lórí nǹkan tí wọ́n ń ṣe. Torí pé kí ni? Àwọn tá a jọ nílùú ń bẹ nínú yín, àwọn tá a jọ nílùú ń bẹ nínú yín, àwọn tó yẹ pé wọ́n wá ní àjọ wa papọ̀, àwọn àjọ pé àjọ fẹ́ mọ́ láàrin ara wa, àjọ gbogbo àti wá interwove láàrin ara wa ń bẹ nínú yín, ṣùgbọ́n orúkọ yín kò ní parẹ́.
Mo fẹ́ give example kìíní kan fún yín, torí gbogbo nǹkan tí wọ́n bá ti ṣe ní ti dáadáa kì í ṣe nǹkan tó lè parí. Unlike, because they all do everything in order to set record. Tẹ́ bá set record tó dáa fúnra ara yín, ẹ ò ṣe torí ti tèmi Zubair Muhammed Taofik, ẹ ṣe torí ara yín ni, ẹ dẹ̀ ṣe torí àwọn ọmọ yín ni. But tẹ́ bá set record tí kò bá dáa, ẹ ò ṣe torí ti tèmi Muhammed Taofik, ẹ ṣe torí àwọn ọmọ ọmọ yín ni. Ṣùgbọ́n kíní kan tí mo mọ̀ ni pé nínú àkọọ́lẹ̀ ti tèmi ni pé pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọdọ́mọ mi ò ní ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Màá sì fi history yẹn kalẹ̀ fáwọn àwọn ọmọdọ́mọ mi pé ìtumọ̀ tí mi ò fi nífẹ̀ẹ́ kẹ́ ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ìran yìí ni bó ṣe wà lọ́dọ̀ mi. Mo sọ fáwọn míì nínú àwọn family mi, àwọn orúkọ kan ń bẹ tó yẹ pé tí ẹnì kankan tó bá jáde láti lineage mi tó bá sọ ní gbòòrò Ògbómọ̀ṣọ́, màá nínú àwọn mẹ́ta, orúkọ mẹ́ta kan bẹ tí mo ti filẹ̀ fáwọn tó jáde láti tó bá jáde látara tèmi. Àbúrò mi lè sọ, ẹ̀gbọ́n mi lè sọ, àbúrò bàbá mi lè sọ, bàbá tó bí mi gan kò lè bímọ mọ́ ná, but gbogbo àwọn àbúrò wọn, everybody, àwọn ìyàwó àbúrò nǹkan kan, wọ́n lè sọ àwọn orúkọ yẹn. Ṣùgbọ́n èmi Zubairu Muhammed Taofik, ọmọ tí wọ́n bá ilé bí ní lineage ti tèmi, àrọ́mọdọ́mọ mi ò ní jẹ́ orúkọ yẹn láyé àtayé ọmọlẹ̀kẹ́ Ahmad, tí ó jẹ́ nǹkan tí mo fi sílẹ̀, torí pé orúkọ burúkú ni, orúkọ ẹ̀sìn tó sì wá ẹ̀sìn fún ara rẹ̀ àti fún ìlú ni. Nínú pé wọ́n ń sáré pé wọ́n mọ̀ sọ pé báyà dáadáa làwọn ń ṣe, dáadáa náà wọ́n mọ̀ fọkàn sí pé àwọn ń ṣe, but at the end of the day, àwọn gan fúnra ara wọn, ẹ̀rí ọkàn ti jẹ́ wọn, ó ti jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn ò ṣe dáadáa, àwọn ò sì súnmọ́ dáadáa. Nígbà tó ti lè mọ̀ pé àwọn ò ṣe dáadáa, wọn ò sì súnmọ́ dáadáa, a ò gbọ́dọ̀ expect dáadáa pẹ̀lú wọn. So ogun tẹ́ tó ń ṣẹlẹ̀ ní ìsinmi ní gbòòrò Ògbómọ̀ṣọ́ ní ṣe blackmailing ló kù. Àwọn tẹ̀sí pé ń blackmail àwọn èèyàn kálẹ̀ káàkiri, àá máa rí wọn lábẹ́ igi ibi tán ti máa ń mu ọtí. Gbogbo àwọn tó ń sanwó fáwọn ọmọ tán ní ká máa blackmail àwọn èèyàn kálẹ̀ káàkiri ní ìsìn tó ń sọ pé ìjà ẹ̀sìn làwọn ń jà, gbogbo bọ́n ṣe wúlẹ̀ ẹ̀kẹ́tàn wú lára wà láì tàláì sún bí láìlẹ̀ sí láìláì, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ọ̀mùtí ni wọ́n. Kódà nínú àwọn tó ń sọ pé àwọn ní bàbá àṣàlẹ̀ gan, chain smokers ni wọ́n. Tá máa ti ń pa kan ní wọ́n mọ̀ tàn kan nínú sìgá. But kọ̀ọ̀kan wá ìrìn àjò tí wọ́n nu tán choose láti pé wọ́n fi live nílé ìgbésí ayé wọn, kò jẹ́ ká torí rẹ̀ pé a fẹ́ blackmail anybody, because we know you. Kí ló wá jẹ́ tẹ̀ wọ́n tan torchlight tan náà máa wá ìgbésí ayé àwọn èèyàn kálẹ̀ káàkiri, even the right, the wrong and everything, ẹ jókòó lé lórí. I could remember there is one guy in Lautech níbẹ̀ yẹn, orúkọ rẹ̀ náà ń bẹnu list àwọn orúkọ tá a kọ kalẹ̀ nísìn ìpè pẹ̀lú ògo Ọlọ́run, they are part of the people we are suspecting that àwọn tí wọ́n ń gba owó láti dàlúrú ni. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ńgbà náà, nígbà tá à ń wá àlàáfíà fún ìlú yìí, tí àwọn yẹn lọ tán lọ sọ́dọ̀ bàbá wa rẹ̀ àgbo from distance? Bàbá yẹn dẹ̀ gbé fídíò, ó dẹ̀ ń ya àwọn tó ń yà. Nínú àwọn tó ń yà, àwọn tó wá jẹ́ pé lecturer rẹ̀ tó wà nínú àwọn tó kẹ́kẹ́ lè wo bí ilé ayé ti ṣe dà, in order to blackmail those who are looking for the peace of the land. Èyí tẹ́ wá ṣe lórí bàbá wa Saliman, tẹ́ ń gbé kalẹ̀ káàkiri, tẹ́ ń wí pé wọ́n fajá ṣe òrúbọ, wọ́n fajá ṣe kí wọ́n fajá. Kí ló dé tí ẹ ò fi play tape yẹn délẹ̀? Ẹni tó ní ló ṣe tape yẹn fúnra rẹ̀, but kí ló fà tó yẹ pé tape yẹn gangan gan, kí ló dé tẹ́ ò fi play tape yẹn délẹ̀ kẹ́ ẹ gbọ́ bí tí bàbá ń bàbá ti sọ pé wọ́n yá pàápàápàápàá, kí ni ti jó mi lẹ́nu pé kíní tán fi ń ṣe àwàdà láàrin ara wọn pé kíní yẹn ó ti gbóná débi pé ó ti jọ́ ọ̀nà yá pàápàápàá? Kí ló tẹ̀ fi débi stage yẹn? Àṣejẹ náà wọ́n máa jẹ náà máa pé wọ́n máa fi wá kọrin, wọ́n fi máa ṣe kíní. And you have seen different type of example of these things online, but àwa làwọn ò gbọ́dọ̀ ṣeré, àwa làwọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kan. Tẹ́ bá ti lè rí báyìí nísìnyí, ẹ ti rí nǹkan tuntun lọ́dọ̀ wa. Ẹ̀yin lẹ́yìn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí rẹ̀. Tá a bá sọ pé ẹ̀yin náà ń ṣẹbọ, ẹ̀ sọ pé tá a bá ní ó pé tá a bá ní ká mú example ẹ̀yọ̀ kan wá fún yín nísìnyí, èèyàn gan náà yóò tún jẹ́ nǹkan tuntun nísìnyí táwọn ìbíra léèrè nísìnyí. Ní látìgbà tọ́lọ́run ti ní wọ́n ti dá mi, tí wọ́n ti bí mi, èmi ò sọ pé àwọn ìmáàmù kì í wọ àǹkárá o. Ìrìbí tó pé tí wọ́n àǹkárá lọ sórí múmbà rírí. Ṣé ìmáàmù tí wọ́n wọ àǹkárá lọ sí múmbà ní jímọ̀ tó kọjá yìí? Àǹkárá complete regalia, àǹkárá tán fi ṣe olómùdé lọ́wọ́, wọ́n fi ṣe ìṣẹ̀ṣe ni. Àǹkárá tọ́wọ̀ wá, ẹni tí ń ṣe wáàsí fún inú mọ́sálásí, àǹkárá tọ́wọ̀ wá sínú mọ́sálásí, àǹkárá tán fi ṣe ìṣẹ̀ṣe ni. Àbí ṣé olómùdé ń bẹnu hadith, àbí olómùdé ń bẹnu Quran? Àǹkárá tán pín kiri tán náà tán fi ṣe títọ́dún tó kọjá ńlọra, ó sì wà lórí ìjókòó olómùdé tọdún tó kọjá yìí.
Débi kí wọ́n tó fi ń fún president níbẹ̀ pẹ̀lú Quran. Ẹ jẹ́ ká bira léèrè pé ṣé òmùdé ṣé ń bẹnu hadith àbí ń bẹnu Quran? Káwọ̀ wá gbẹ̀yìn kó pé lẹ́yìn la fẹ́ mọ̀ fi black. You are not even talking of blackmailing, that we are not bringing facts about you people, pé you people are fake. Ẹ̀yin tẹ́ ń live fake life, now just choose that àwọn tó wá ń live normal life wọn, pé the only thing tẹ́yìn lè ṣe ni pé kẹ̀kẹ́ jáde kẹ́ mọ blackmail wọn kálẹ̀ káàkiri. Ẹ jiyàn rẹ̀ pé àǹkárá tí ìmáàmù yín tó wọ̀ lọ sí jímọ̀ tó kọjá yìí, complete agbádá àǹkárá tó wọ̀ lọ, ọmọ ojú ọ̀rọ̀ lárí tó wọ̀ lọ tọ́lọ̀ rẹ̀ fi ṣe wútọ́bà lórí mọ́. Èmi ò rí, èmi ò ìsọtẹ́lómi ìbò ìrírí mi ni ìrìn àjò mi ò tí ì débẹ̀. Èmi ò rí bí tí ìmáàmù níjọ jímọ̀ tán ti máa wọ àǹkárá lọ sí sórí kíní rí, complete gíní gidi wọ́n sá ti ṣe fún un. But èyí tó tún wá wọ̀ wọn, èyí tó tún wá ní sáìnì lórí ni, torí pé sẹ́rí hútùbà kan bẹ tó ṣe kọjá tó pé a ò fẹ́ bá yín fà pẹ̀lú rẹ̀ ni pé ẹ tí wọ́n bá máa sọ torí kíní kan, ẹnìkan ò gbọ́dọ̀ bá wọn ṣe kíní kan. But aṣọ tó wà lọ́rùn tiẹ̀ gangan, ọlọ́mùdé ọ̀mùdé náà fi ṣe, olómùdé náà fi ṣe tí wọ́n pín káàkiri nígbà náà. Ìyẹn ló wọ̀ wá tó wá fi ṣe hútùbà. Káwá gbé ká jáde ní ìsìnká pé tọ̀, a ó gbé fídíò, ká bá gbé fídíò ọdún náà jáde, tá a bá gbé fídíò yẹn, aṣọ yẹn jáde pẹ̀lú àwọn tó tún ní nínú ìlú, wọn tó fi hàn yín pé òmùdé wọn fi ṣe sẹ́yìn náà ń bẹnu àdìs àbí ń bẹnu Quran. Àwọn ọmọ yín ò rí yẹn o. Àbí blackmailing yẹn? It's not blackmailing, we are just saying the fact because it is there. Fídíò yín náà la fi ń wò, kì í ṣe tẹlomi. So what we are saying in the essence ni pé the life of blackmailing, láti pé kẹ́ mọ wá nǹkan láti pé kẹ́ fẹ́ fi bàyàn lórúkọ jẹ́, torí pé you just want to shut everybody down because you don't want to force Yunusa on everybody said, that one should be stopped. Ẹ dáwọ́ rẹ̀ dúró. A ò bẹ̀yìn o. Ibi tọ́lọ́run bá ní kọ́ lọ rèé já sí ngbà míì, yóò padà di tí ó jẹ́ pé a ó padà wá di ojú tí láàrin ara wa tá a máa ń jọ ń pàdé ara wa lọ́jọ́ iwájú, torí pé kíní kan tí mo mọ̀ tó dá mi lájú sáká ní pé Yunus ọlọ. No, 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 no. Ó dá mi lójú, tọkàn mi sì balẹ̀ sí dáadáa ní pé Yunus ọlọ. Tó bá wá lọ tán kọ́, àwọn support burúkú tẹ́ ti fún, àwọn ìwà burúkú tẹ́ ti fi lélẹ̀, ojú wo la fẹ́ fi wòra wa? Àfi tó bá jẹ́ pé inú ò ní gbèlú mọ́. Ní tí mo mọ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń sponsor àwọn ọmọ yẹn, wọ́n ní agbára láti lọ rí mọ́ gbé lọ́rin, wọ́n ní agbára láti lọ rí mọ́ gbé Àbújá, wọ́n ní agbára láti lọ rí mọ́ gbóṣogbo. Wọ́n ní ẹ̀yin kéékèèké tí wọ́n ń dì kálẹ̀ káàkiri sí, wọ́n ó dì yín lọ́wọ́ mú lọ. Ṣé wà nínú àwọn tí wọ́n kó dání lọ? No, wàhálà ẹ̀ sínú àwọn tó kó dání lọ. Bò báwo lẹ́ ṣe pẹ̀lú láàrin ara yín, pẹ̀lú ara yín, pẹ̀lú àwọn èèyàn nínú ìlú? Ẹ̀yin ni wọ́n ń kọ́ láti pé kẹ́ mọ yẹ̀yẹ́ ìlú, ẹ̀yin ni wọ́n ń kọ́ láti pé kẹ́ mọ yẹ̀yẹ́ kábíyèsí nínú ìlú. Tẹ́ bá bọ́ sórí Facebook, ẹ bú kábíyèsí anyhow. Lọ́dọ̀ títí wa, àwa respect ọba tiwa, àwa regard wọn. Everybody has that regard for him. Fáwọn ọmọ tán bá bí ire, tó bá gbé bíbí ire, tẹ́yìn bá láwọn ẹ̀ bá mọ value wọn. Ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀ sí kábíyèsí ní north. Ẹ worú àpọ́nlé, ẹ worú iyì tí wọ́n ń tà fún kábíyèsí ọba ìlú. I'm very, very proud to be an Ògbómọ̀ṣọ́ man. Ẹ worú àpọ́nlé, ẹ worú iyì tí wọ́n ń rà fún kábíyèsí nílùú nígboro. Ṣé lẹ́yìn ọ̀gbọ́n jẹ́ orí fọ́ fún yín? Kò ṣẹlẹ̀ rí, because if such thing has been going on láti pé ká máa ní interstate láàrin inter-religion kọ́ máa wọnú ara wọn, Ògbómọ̀ṣọ́ ti develop jù báyìí lọ now. Do you think in the north wọn ò láwọn tán ní owó wọn tán wo ibi tán fẹ́ invest ẹ̀ sí, wọn ibi tán fẹ́ ṣe sí, tí wọ́n wá àwọn tán lè entrust ẹ̀ sí lé lọ́wọ́, bí ọba ìlú, bí olóyè ìlú, bí àwọn senators, bí àwọn governors state yẹn? Ṣe rò pé kò kí ń wáyé bẹ́ẹ̀ ni pé a fẹ́ wá sí state yẹn, àbá fẹ́ wá sílùú yín, but ní tí ń bà wá lẹ́rù ni pé security ọ̀dọ̀ yín kọ́ sẹ́yìn tá a fẹ́ sọ pé a fẹ́ mọ sọ pé wọ́n sọ pé wọ́n fẹ́ tó wọ́n fẹ́ torí wọ́n fi ń jà ní ìsìn. Ṣé ẹ̀yin náà lẹ́ sáré pé bí ọba bàjẹ́ kó bàjẹ́, ọba dogun kó dogun yìí náà lórí ọmọ ọlọ́mọ tẹ́ndì kalẹ̀ káàkiri? There is somebody I used to see and I give him all the respect of this life. Mi ò mọ̀ pé ọ̀bọ yẹn ń defend àwọn ará Abẹ́òkúta ni. At the end of the day, ó ní ọmọ ọlọ́mọ ti gòkè, wọ́n fẹ́ yẹ ládàmọ́ lẹ́sẹ̀. Ṣé kábíyèsí ò ti gòkè ní ìsìtẹ́ fẹ́ mọ yẹ ládàmọ́ lẹ́sẹ̀ nínú world sì ti yín? Ṣé kábíyèsí ò ti gòkè ní ìsìn? Ṣé ẹ ò mọ yẹ ládàmọ́ lẹ́sẹ̀? Tá bá bí léèrè pé kí lẹ́sẹ̀ kábíyèsí lórí yẹn ní kábíyèsí fẹ́ yọ Yunusa, ṣé kábíyèsí sọ fún yín pé òun fẹ́ yọ Yunusa ni? You tell lies, different type of lies. Ọwọ́ jẹ́ pé ìdí tẹ́ wá tún wá ṣẹ̀ṣẹ̀ wá dúró tì ní ìsìn pé kẹ́ mọ blackmail. Tẹ́ bá ti ráwọn èèyàn tí máa ń lọ ní ìsìn, kẹ́ mọ wò wọ́n, ibo ni wọ́n lọ, kẹ́ lọ rí mọ tàwọn fídíò sí kalẹ̀, kẹ́ mọ tàwọn fóònù yìí kalẹ̀. This is madness. It's a complete madness.
We cannot continue like this, and it is not supposed to be like this. Èwo ni ìbàjẹ́ tá à ń bá kálẹ̀ káàkiri? Kí ni ìbàjẹ́? Personal life ti tèmi, mo ní right láti live my own life. Must you put a video on me because you are looking at me, the personal life I'm living? Ta ni ń tanná wo títí yín kálẹ̀ káàkiri tó jẹ́ pé ti yín burú? Ṣé àwọn tó jáwọn ọ̀gá yín tó yẹ pé wọ́n wà lójú agbo tán ti mu tí yó tán ti yẹ pé ti nínú yíyó irimu tí wọ́n ti yó bàjẹ́ bàjẹ́ kọ́ yẹ pé ní gbogbo iná làbá ṣe eléyìí, kì í ṣe pé blackmailing kọ́ ni tí wọ́n gbé jáde tẹ́ pé mọ̀ wọ́n pé wọ́n ti yó gidi, tí ọtí yẹn ti dúró sára tó yẹ pé àwọn gan náà wọn ò lè fi gbogbo ara dúró mọ́. Kápẹ́ ńlá fẹ́ mọ gbé kálẹ̀ káàkiri sórúkọ ò ní bàjẹ́. Kì í sorúkọ títí wa, orúkọ títí wọn, personality ó bàjẹ́. But àwọn wo pé tá a bá ṣe gbogbo orú nǹkan tẹ́yìn ń ṣe yìí yóò tán ẹni tá a bá lórúkọ jẹ́ńjẹ́ pọ̀ la ṣe fẹ́ jọmọ ṣìpàdé ara nínú ìlú. This is what we are saying. Gbogbo fúrọ̀ yín pátápátá, ìgbẹ́ tó ti gbẹ ni. Gbogbo fúrọ̀ gbogbo yín pátápátá, ìgbẹ́ tó ti gbẹ ni. The only thing tẹ́ kàn ní láti mọ ṣe náà ni pé kẹ́kẹ́ jókòó, kẹ́ mọ béèbù. Tẹ́ bá ti ríbi tẹ́gbẹ́ ti fẹ́ mọ mọtí, kẹ́ jókòó, kẹ́ mọ rè, kẹ́ mọ mọtí. Tẹ́ bá ti mọtí, I am saying it, tẹ́ bá wá jìnnà jìyàn lórí rẹ̀, don't go too far. Just come into the comment section mi, kẹ́ ẹ sọ pé, "Zubair Muhammed Taofik, you are lying." Kẹ́ ẹ sọ fún pé kẹ́ ẹ sọ fún wa pé you have agreed wípé gbogbo ìtọ́ bá gbé ti rí ká máa gbé yín jáde kẹ́ ríran o. Ẹ̀yin tẹ́ ẹ̀ láṣìírí yìí, gbogbo fúrọ́ yín báyìí, gbogbo fúrọ́ yín báyìí, gbẹ́gbígbẹ́ ni. Ṣebí náà ló jẹ́ kẹ́ máa misbehave the way tẹ́ fi misbehave, because the godliness is not with you. Tí ìbẹ̀rù Ọlọ́run bá wà lọ́kàn yín, tí ìjẹ́ ọmọ ènìyàn bá wà lára yín, pé ẹ tẹ̀ ní feelings, ẹ tẹ̀ bẹ̀rù pé jọ́jọ́ kan bẹ̀ tó yẹ pé ẹ lọ rí pàdé Ọlọ́run ọba lórí ìdájọ́, wàláì làzim súnmọ́ bí láì lẹ́sí láì láì, ẹ ronú wò lórí nǹkan tẹ́ ń ṣe. You take everybody to be your enemy just because of the truth. The, I'm not special. Mo ń rìn káàkiri ní gbòòrò, mo ń gun machine kálẹ̀ káàkiri. The good part of it ni pé I watch my step. Kí ẹ ṣe pé mo ń bẹ̀rù àti ibi tí mo lè rìn sí náà ni mò ń rìn sí. Mi ò kí ń rìnrìn àrè. Tètò wá pé mo máa ń rìnrìn àrè tó wáyé pé mo gbà nígbà tí ẹ̀ ń tẹ́ ń purọ́ orí burúkú tẹ́ lọ rèé ṣe lórí fídíò tán tí mo fi hàn ẹ̀, wọ́n lọ rèé gbé ní o, ilé ọtí lọ́wọ́ o, ó mutí lọ́wọ́ náà fi gbé o. Kò sí evidence pé ẹ bá mi tó ń gbé ti mutí. Látìgbà tí mo ti wọ́n ń pè káàkiri nígboro Ògbómọ̀ṣọ́ ní ìsinmi lọ káàkiri ní ẹ̀ tí ì gbọ́ mi pé mo lọ sí hòtẹ́ẹ̀lì kan ní ìsìnkú lọ rèé jókòó. Ṣé kò ti wá yẹ kó yẹ pé kíní òun ó ti gùn mí ni, kó yẹ pé kí òun gbẹrẹ ó ti gbẹ mí tẹ́ pé tí mo mọ̀ mu ni mo sá spend a long time, long, long, long time that I've never ever spent láti gbà wọn ti bí mi l'Ógbómọ̀ṣọ́, tí ebi rẹ̀ ò tí ì pa mí, òǹgbẹ rẹ̀ ò tí ì gbẹ mí. Kẹ wá rí pé òǹgbẹ rẹ̀ ló gbẹ mí. Ẹ wá rí pé nígbà tí mo ṣe tán, ẹ kàn lọ rí ká mọ́ bíi pé ọmọ ń jáde ń bẹ̀ ni mo wá dé. Ẹ kẹtẹ wá rẹ nìkan, ẹ mọ̀ wò rẹ, ẹ pé kí wọ́n sọ fún ẹ serve wọn tó máa ṣe, ẹ pé kán dìde. The highest thing you can see me ni pé kí n rí ibi tí màá gbé ti jẹun. Ìyẹn ọ̀dẹ̀ bà mí lẹ́rù. Tó bá wù yín, kẹ wá mú kẹ báyìí, kẹ mọ̀ dá sínú oúnjẹ, màá dìde, màá jẹ, màá dìde. Nothing will happen to me because I don't have any mixed feelings about anything. Yes, that is it. Tó bá sì wù mí, mo lè rà dání. Tó bá sì pé talẹ́ talẹ́ ni, it's my own way of life, it's my own way of life. Ijó ní ilẹ̀ ẹran kábíyèsí kan sọ pé kó lọ sí ní o, ẹ̀rí alẹ́ yẹn ọ̀rá ń jẹ ló ṣe kíní kan ló. I thank God, wọ́n sọ pé alẹ́ ni mò ń lọ rí káwọn ìyàwó yín mọ́nú ilé. Gbogbo yín náà la sì mọ àwọn tẹ́ ń di ìyàwó níyàwó kálẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ nínú obìnrin tán tẹ̀lé tán ṣéwù ṣége ṣéwù ṣége tẹ́ tán ebi tó rí nǹkan tẹ́ ń fún ọ iṣẹ́ ẹ̀ mọ̀ búra, ẹ lè búra rẹ̀ pé ẹ mọ̀ bò wọ́n mọ́lẹ̀. Ẹ lè búra rẹ̀ pé ò lè bò wọ́n mọ́lẹ̀. Àbí mélòó nínú àwọn obìnrin náà ló lè jáde tó lè búra, tó lè fìgbésí ayé rẹ̀ búra wípé káwọn ọmọ wọn mọ kú lójú òun tó bá dàbí irọ́, pé gbogbo wọn náà kọ́lẹ̀ ń bò mọ́lẹ̀? So mélòó la à ń ká yín, à ń rí yín, but à ń káwọ́ gbéra as if we've seen nothing that is happening. Kó a jẹ́ pé òun la fẹ́ jókòó la fẹ́ mọ̀ ṣe, but that is not our focus. We remain steadfast and we are focused. Yunusa must go. That is it, because we want peace on the land. Yunusa must surely go. Ẹ wúru blackmail tẹ blackmail kábíyèsí tó. Alhamdulillahi, alhamdulillahi. Even from the north, they've seen the value of bí kábíyèsí ṣe ń wá peace fún gbogbo Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ọ̀gbá Hausa language tí wọ́n ń sọ ni, ṣé wọn ò translate ẹ̀ fún yín ni, àbí wọ́n ṣe ń sọ sẹ́ẹ̀ mọ́ gbọ́ ni nígbà tó pé ẹ ò tiẹ̀ ní time láti pé kẹ́ ẹ wò ó? Because they've seen it wípé àwọn burúkú kan fẹ́ ba ẹ̀sìn Islam jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, but àwọn ń dúpẹ́ lọ́wọ́ kábíyèsí pé bó ṣe jẹ́ Christian tó, wọ́n maintain peace láti pé ká má jẹ́ kí ìlú wọn kó explode lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Yes, wọ́n appreciate kábíyèsí. Ẹ wò gbọ́ kí n bá ń play rẹ̀, ó ń ṣí èrè ọgbọ́n tó ń fún ẹ, ó ń ṣí wèrè. Not from Ìlọrin wọnú NTA kọ́ lọ́ọ̀rẹ́ wò. Our kábíyèsí has been appreciated for bringing peace on the land, torí pé àwọn tó wà níbí náà, àwọn tó wà lọ́hùn náà, wọ́n ń gbọ́, wọ́n ń rí lórí nǹkan tí ń ṣe. Ọwọ́ jẹ́ pé orúkọ a ó bẹ̀rẹ̀. Mo sọ fún yín, kì í sọ̀rọ̀ àwàdà. I am not afraid of anything. A ó bẹ̀rẹ̀ sí máa pe orúkọ yín jáde. Tá a bá pe orúkọ yín jáde, mo kàn tún prepare mind yín ni. Tá a bá pe orúkọ yín jáde, a mọ̀ sọ pé role tí wọ́n play ni, role tí wọ́n play ni, role tí wọ́n play ni yìí. Èyí tó bá play role dáadáa nínú àwọn tá a pe orúkọ wọn jáde, a ó sọ pé wọ́n play role dáadáa. Èyí tó bá kù díẹ̀ káàtó, a ó sọ pé kù díẹ̀ kó. Èyí tó fojo ṣe, a ó sọ pé fojo. Èyí tó sì bẹ̀rù àti gbogbo ẹ̀ tó fi ṣe gbogbo ẹ̀, èyí tó tún fa kíkan jù ṣe tí wọn ò jẹ́ kó yọ, gbogbo ayé náà ni ó padà bá wa gbọ́. But the truth of the matter is that mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ̀yin yẹn wa, ẹ má ka ọ̀rọ̀ àwọn olórí burúkú yìí kún o. Àwọn ẹni àìjírí, ẹni àìjíkò burúkú tẹ́ rí yẹn, ẹ dákun, ẹ má ka ọ̀rọ̀ wọn kún. Nǹkan kan wà fún ni pé láti pé kán mọ bàyàn lórúkọ jẹ́. Wọ́n ń retí pé táwọn bá ti sọ báyìí, kan wá sọ dìjà yìí, táwọn bá ti sọ dìjà, kó wá dogun. And mo dẹ̀ fẹ́ fásitì yìí máa fi sọ fún gbogbo yín pé a ní special prayer, a ní special program kan tá a fẹ́ ṣe, tá a invite àwọn àgbàlagbà, àwọn afáà kan tí wọ́n bá wa ṣe ní on the 24th of this month, Central Mosque láti ṣe. Mo fẹ́ kẹ́ lọ rí prepare mind yín. Central Mosque láti ṣe. All documents, all àwọn tó wà bá wa ṣe lecture, tó wà bá wa ṣe kíní, tó wà bá wa ṣe gbogbo ẹ̀ pátápátá, àti parí ẹ̀. It belongs to us. Gbogbo àwọn olóyè ìlú wa pátápátá ní a ti invite tí wọ́n wà ń bẹ. A sì ti ní approval, all the necessary approval tá a la fẹ́ ní. À ń kàn sọ àsọlẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní surrounding Ògbómọ̀ṣọ́ àti nínú ìgboro Ògbómọ̀ṣọ́ àti lágbègbè mọ́sálásí ni pé by the grace of Almighty Allah, on 24th, 25th and 26th, ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, a ní pre-Ramadan lecture tá a gbá àwọn kan wá tán fẹ́ bá wa ṣe lecture. Ibẹ̀ náà wọ́n sì bá wa ṣe, kálukú pẹ̀lú program rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ bá ṣe fẹ́ ṣe. Gbogbo àwọn olóyè wa tó wá láti state pátápátá, gbogbo wọn pátápátá ni wọ́n ní special day fún ìjókòó wọn. Bẹ́ẹ̀ náà ni a tún pe àwọn tó tún súnmọ́ wa nítòsí. But for your own information, a ní àgbàlagbà afáà kan pẹ̀lú ògo Ọlọ́run tí ó bá wa wá sọ̀rọ̀ láti Cairo. So alhamdulillahi wípé the invitation has reached him and he has really approved it wípé pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà wà níbí 24th, 25th and 26th. A ní program ní Central Mosque tá a fẹ́ wá ṣe. Àwọn ta ló organize ẹ̀? Zubair Mohammed Taofik àtàwọn group wọn ni o. Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, àwa la organize ẹ̀. As they take necessary permissions tó yẹ ká take, torí ẹni tí ń bọ̀ wá internationally ní ń bọ̀ wá. So security wise, àwa náà ti take àti cover rẹ̀ lórí pé àmúyẹn bọ̀ tó yẹ pé orí ò gbọ́dọ̀ fẹ́ nìkan kan nínú Central Mosque. A ó lo Central Mosque wa o. A ti ṣetán láti bẹ̀rẹ̀ sí fẹ́ máa wò possibility pé nínú tafsiri ọdún yìí, time tá a bá fẹ́ mú ájì kan mọ̀. A ò tí ì fún yín l'assurance pé tó pé tí tafsiri ọba tó méjì, tí ọba tó mẹ́ta, tí ọba yá, yóò yá. Bí ti tàfin bá wà, yóò wà. Bí ti mọ́sálásí bá wà, yóò wà. Torí pé àwọn tó já àwọn bí àwọn ẹlòmíì ò lo, àwa ti ṣetán láti fẹ́ lo mọ́sálásí yẹn láti fi ṣe tafsiri. Ẹ lọ́ọ́ rẹ múra pẹ̀lú ògo Ọlọ́run láti pé kẹ́ wá pàdé àwọn ẹni Ọlọ́run níbẹ̀ yẹn. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.